Ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o. Dáfún fi lélẹ̀ lórí àpáta, má fi lélẹ̀ lórí iyanrìn. Fi lélẹ̀ lórí iyanrìn, má fi lélẹ̀ lórí àpáta. Pápánjó àwọnúgbó, ọ̀gbàrá òjò àwọ̀ yanrìn. Bínú bá bọ́ gbàrà òjò àwọ̀ yanrìn lọ gẹ́rẹ́gẹ́rẹ́. Ìpìlẹ̀, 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 ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwọ̀. Ìpìlẹ̀, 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 ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwọ̀ ìpìlẹ̀.
Kí ló dé? Mo rò pé o ní àkọ́bí ni.
Ẹ àkọ́bí wa ni, àkọ́bí wa ni.
Ṣé bí ọ̀dọ̀ àwọn òbí ẹ̀ ló yẹ kó o ti ṣe lọ́hùn?
Bàbá, bí lè ṣe gbà bó ṣe gbà lásìkò yìí nìyẹn.
Ṣé bí àkọ́bí ọmọ yín lẹ pé ọmọ tá a fẹ́ sọ lórúkọ yìí? Lóòótọ́ àkọ́bí ọmọ wa ni, àmọ́ ṣe rí nínú ìlú tá a wà yìí, àtèmi o àti ìyàwó mi o, lẹ́yìn ẹni tó mú mi mọ̀ yín tó ní ká wá sọmọ lórúkọ ń bí báyìí, àtẹ̀yìn tẹ́ jálàgbà àtọlọ́run àléyìn ọkọ mọ́.
Ìpìlẹ̀. Sísàlẹ̀ bá ti bàjẹ́ o, típìlẹ̀ bá ti bàjẹ́ o, típìlẹ̀ bá ti bàjẹ́ o, sísàlẹ̀ bá ti bàjẹ́ o. Ilé máa wó o, ẹyẹ burúkú máa ké o, ogun máa dé o.
Iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa, wọ́n ti wà bí ìtìpẹ́. Olúwa kọ sí mi, ó ní kí n sọ fún yín pé bí ẹ ṣe ń gbà àyíká yìí, òun fẹ́ gbá gbogbo ìbànújẹ́ tó wà nínú ayé, òun fẹ́ gbá dànù. Ó ní gbogbo ohun tó dọ̀tí, gbogbo kọ́nù kọ́ tó wà nínú ayé yín, ó lóun fẹ́ fọ̀ ọ́ mọ́. Ó ní wò ó ní ọmọ sọ fún kó lọ nínú àwẹ̀ ìjọ mẹ́ta. Wò ó, àbọ̀ ògbọ́n mi, ó ní òun ìwọ àti ìyàwó ẹni kẹjọ gbà àwẹ̀ yìí, ṣùgbọ́n olólùrẹ̀ ọ̀fẹ́ lòun torí pé ó ń tọmọ lọ́wọ́ ní òun dá sí i. Olórí ọ̀fẹ́ lọ́lọ́run wa, nítorí tó gbọ́ ohùn Olúwa, Olúwa yóò mú gbogbo ìṣòro wọlé lọ.
Àmín Jésù.
O ò gbọ́ mi, Olúwa ní kí n sọ fún ẹ pé kó lọ fọkàn balẹ̀. Bá gba àwẹ̀ yìí, ìwé mímọ́ ní dán wò, ìwọ yóò sì rí pé rere ni Olúwa. Àdúrà rẹ.
Àmín, àmín, Àmín Jésù, àmín.
Ẹ̀mí ọ̀run yóò mí sí ọ. Máa bá rẹ lọ. Gbogbo ìdọ̀tí tó wà nínú ayé Ọlọ́run ọba rẹ.
Àmín Jésù, àmín, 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 àmín lórúkọ Jésù. Àwọn ọjọ́ mẹ́ta kódà kọ́ ní kí n gba 21 máa gbà.
Ìpìlẹ̀. Bàbá ló dá mi. Bàbá ló ṣẹ̀dá mi o. Àròpin. Ṣòun ní tọ́mọ ènìyàn. Àròpin. Ṣòun ní tọ́mọ ènìyàn. Ìpìlẹ̀.
Yeah, Níkẹ́, mo ti fẹ́ máa jáde lọ o.
Bọ̀dá mi, ó ṣe wá ya yín báyìí.
Mo ní àwọn ibìkan sí méjì láti dé, so mo dẹ̀ gbọ́dọ̀ débẹ̀. Mo ṣe ń jáde lọ, ló jẹ́ kó yá mi láti jáde.
Ṣé ẹ gbàgbé owó tẹ promise tẹ sọ pé fẹ́ fún mi?
Owó ni?
Owó tẹ promise tẹ ní fẹ́ fún mi tí mo sọ pé èmi àtàwọn ọ̀rẹ́ mi pa fẹ́ lò kọ́ tí mo fẹ́ fi get one or two things.
Níkẹ́, so ó ti gbàgbé pé bá a ṣe ń yọ só báyìí bá a ṣe yọ bọ̀. So ọ̀dẹ ló pè mí, àbúrò bẹ́ẹ̀ mi ò tiẹ̀ ní ọpọlọ kankan tẹ́mi ń dá lò, tọ̀dọ̀ rẹ ni mò ń yá lò. So ó rò pé mi ò gbọ́ oko tí wà á ti ọ̀rẹ́ ẹ tẹ́ ẹ jọ ń sọ ipò ní problem. Jọ, tó bá ní problem, kí ni ti tiẹ̀ pẹ̀lú problem ti tiẹ̀?
Ah, bọ̀dá.
Shut up! Tí máa sọ̀rọ̀ máa sọ̀rọ̀.
Torí èmi ọmọ kéèyàn mú omi tí ò tí ì tó kéèyàn dẹ̀ lọ́ máa dà síbì kan. Jọ̀ọ́yà, sọ fún mi, kí ni ìṣòro tiwa tiẹ̀, kí ló fi connect papọ̀?
Bọ́dá mi, kò tí pẹ́ tó wọ ìlú ìwà. Èmi jẹ́ ní ẹni àkọ́kọ́ tó máa ní ní ọ̀rẹ́. Bọ́dá mi, jẹ́ n sọ̀kan fún yín. Òun àtọkọ ẹ̀, wọ́n ní problem. And bí nǹkan tẹ́yìn náà dẹ̀ máa ń sọ, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún wọn náà ṣáà náà lẹ́nu kejì. Àtijọ́ àti mo.
Ọ̀rẹ́ yé mi. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún lẹ́ni kejì ẹ̀, Bíbélì ló sọ bẹ́ẹ̀, kì í ṣèmi mo sọ. Èmi náà wá wò kọ́sẹ̀ Bíbélì ni. On this issue, bẹ́ẹ̀ pé n tó bá fẹ́ nìyẹn. Ó ti bá ní lágbára máa ṣe fún ẹ. Tó bá jẹ́ pé kò wá tó n tó fẹ́, maybe wà ní sùúrù tí oṣù máa fi parí. But mo fẹ́ kó o mọ̀ o pé àwa náà ní bùkátà táwa náà ń dàyà kan tá a ti ìrìnàjò tán tó ti yé ẹ.
That's my girl.
All right.
All right, ẹ má pẹ́ o.
All right.
Okay.
Adarí wùrù, tẹ́tí ẹ máa gbọ́ o. Ọmọ ènìyàn, tẹ́tí ẹ máa gbọ́ o. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o. Kó tó gbéṣẹ̀ kan lọ́rin béèrè o. Àìbèrè wo ló pa lágbájá? Àìbèrè wo ló pa tàmẹ̀dò tá a mọ̀ tá a gbọ́dọ̀ sọ? Béèrè wo, béèrè wo, béèrè wo lọ́rẹ̀, béèrè wo kó o tó gbèsè kankan rárá, béèrè wo. Ìpìlẹ̀, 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 ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwọ̀ ìpìlẹ̀. Kó o tó forí la gbó máa gbọ́ o.
Ìwọ Ọlọ́run lẹ́dàá mi, ṣàánú mi o. Tí n bá ti ṣe àgbo ìfọmọ yìí, kára ẹ̀yà ya ní kíákíá, kó dìde lẹ̀ ní o, kí n má rogun àìsàn mọ́ lórí àwọn ọmọ mi o.
Iṣu ò béèrè ọ̀nà ó dìyàn o. Àgbàdo ò béèrè ọ̀nà ó dẹ́kọ̀ yangan. Àdọ́rẹ̀ béèrè ọ̀nà ló ṣe doríkodò tó tá a kéde o tó ń wò ṣẹyẹ gbogbo nínú oko. Ṣàyẹ̀wò, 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 ṣàyẹ̀wò kó o tó gbèsè kankan rárá. Ṣàyẹ̀wò.
Kí ló máa wọ gbogbo jágajàga? Ọmọbìnrin halẹ̀, ọmọbìnrin halẹ̀ nulẹ̀. Ṣé nǹkan rí ló ń ṣe lójú ààrẹ? Kí ni ìbáàdì? Ṣé kò jẹ̀bi ẹni?
Bàbá.
Ṣé kò jẹ̀bi ẹ?
Bàbá, ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé tí kókó bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, a kì í dorí màdò. Tá a bá dorí màdò, a ní dájọ́ kù mọ̀. Tá a bá mistake lè bára ẹni lájọ kù mọ̀, ṣé bóyá kéèyàn mọ̀ ìbára ẹni? Ìyàwó mi ò fẹ́ mọ̀ ìbára ẹ̀.
Ilé ọ̀làǹdù ọ̀wọ̀, ilé ọ̀làǹdù ọ̀wọ̀, kókó fẹ́ yín lẹ́fẹ̀ẹ́ sí yẹn là ń sọ. Alára ọmọ ọ̀yà oko ọbọ̀nù gbó ọbẹ̀rẹ̀ sí ń jáwé jágbájogbo kí lọ́mọ sí wọ́n jẹ́ gẹ́gẹ́ bíi pé lórí alágbo sọ jẹ́ gẹ́gẹ́ bíi pé lórí alágbo ewé tó wàá kójọ mẹ́ wàá kó sọmọ ọlọ́mọ nínú àtúndàkùn alábìyamọ ò ní fọmọ ẹ lẹ ara ọmọ lọ́ta ìyàwó ẹ, ara ọmọ lọ́ta ìyàwó ẹ. Ọmọ kékeré bá ń ké tí ó wàhálà ọmọ bá pọ̀, ọsibítù lọ ẹ̀kẹ́ ẹ lọ. Ọmọ ọmọ tó ń ṣe òun ọkàn ń pariwo ni. Nígbà bá dé ọsibítù, wọn gbélé rí síkírèlì gbogbo ohun tó ṣe ti fún tẹ̀dùn ẹ̀ wá rí. Wọn á sọ pé iye báyìí ní kẹ́ fún nǹkan báyìí ní kẹ́ fún lára ọmọ abá yá ọba wọnú ilé ọba lọ òun kó gi òun kéèpọ̀ àwọn kó gbogbo ẹ̀ sínú tó bá lọ kọ́ ọmọ lọ́mọ nínú kọ́.
Bàbá, bàbá, ṣé kí n sọ tọrọ fún yín? Kò sówó lọ́wọ́ mi o. Sísí ò sí lọ́wọ́ mi tí mo lè fi rọgùn fọmọ.
Ọba tán níbo wo sí lọ́wọ́ tó wò sí lọ́wọ́ akagídí bolẹ̀ agídí ìtàgé kan ọkà gidi bolẹ̀ bí ẹ̀rọ àtà tí wàá dẹ́ fi sùúrù bá yà wọ ẹ̀sọ́ ní ìdùnnú pé arábìnrin o, owó ni ò sí o, jẹ́ ń kí n sọ gúlọ̀, kí n sọ gúlọ̀, kí n wá kankan o, ọwọ́ akagídí bolẹ̀ sọfẹ́ máa lù ní, sọfẹ́ máa lù ní. Ebi wàá bá wọ abóbìnrin sọ̀rọ̀ tútù, owó sí lọ́wọ́ ẹ o ti tán, má ṣe bẹ́ẹ̀, má jẹ́ ń gbọ́rọ̀ yín mọ́ o. Ẹni tó kọ́ wọn bẹ́ẹ̀rẹ̀ bí èlò lè máa fi èlò lè máa
Mi ò lè sọ pé yìí báyìí ni dókítà fẹ́ gbà àti ìgbìlọ rárá.
Ẹ̀mí àbáyé wáyé kan tẹ́ ẹ bá lọ sùn èèyàn bá tún pé ẹ jẹ́ kí n gbọ́ sọ gbọ́. Àìbọ èèyàn àìbóbìnrin ìjà bẹ́ẹ̀, àìbóbìnrin ìjà bẹ́ẹ̀ torí ọmọ kódà Sórí ọ̀rọ̀ tí àìríṣẹ́ tiẹ̀ náà, àwa nǹkan ṣe máa mú ọ jáde, máa mú ọ lọ bì kan sọgbọ́ báwa. Tó bá ti wọlé báyìí, tó bá ti wọlé báyìí, kọ́ lọ bẹ̀ ni. Ó jẹ̀bi, ó jẹ̀bi o. Àjẹbí mọ́mọ́ ló ń kó ogun bọ̀lú o. Ó jẹ̀bi o, kọ́ lọ bẹ̀ ni, kọ́ lọ fọmọbìnrin mara sọ́tàn. Má jẹ́ pariwo ẹ o, má jẹ́ pariwo ẹ o. Kí ló dé tólúwẹ̀ bá téyìn téyìn tọ́lọ́run bá dá yàn dá kéèyàn ní kí kólúwẹ̀ nínú inú àwọn ọmọlúwàbí, kí ní olúwẹ̀ mọ́ kéèyàn jẹ́yàn gidi. Ẹ bá ṣe ra yín léṣe sínú ilé Ọlọ́run ló bọ́dúmọ̀dẹ̀ tí fẹ́ jáde tẹ́tẹ́lẹ̀, Ọlọ́run ló lẹ́mìí mọ́lé. Àtòrí ìkànsìn kan lọ́lọ́run wò ní owó lọ́wọ́, òun ṣagídí, òun fọ́ obìnrin sírú ẹ̀ gan yẹ kó fọmọ ẹ̀ tí bá ṣe pé ojú ọmọ gan náà fọ́ sọ yẹ kó fẹ́ obìnrin.
Ìbílẹ̀.
Jídé, Jídé, Babájídé.
Yes, sir.
Kí ló wá ń ṣe tó ń ká mi lóhùn látẹ̀kan?
Ah, mi ò kà yín lóhùn, sir. Mo ní kí n sáré nu mọ́tò yẹn, then kí n make sure pé mọ́tò yẹn wà ní order kó tó di pé a jáde ní, sir.
I like that. In fact, pé o mọ right thing to do at the right time. That's good because many people, wọ́n á kàn gbé mọ́tò jáde without pé wọ́n fẹ́ bother láti check engine oil or bóyá kàn check level omi inú radiator. But pé ìwọ mọ right thing to do at the right time, I think is better. Keep it up, o gbọ́. Bá mi gbé eléyìí sínú mọ́tò, èmi náà ń bọ̀, mo fẹ́ yọjú sí ìyá ẹ̀. Kó get ready, a máa tó jáde nísìn. Alright.
Àǹtí Adéníkẹ́, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ah, in fact, Ọlọ́run á túbọ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ yín o. Ah, tí tó bá ní kán gun ẹṣin inú mi, ah, kò lè kọ́sẹ̀ o. Fóore tẹ́ ẹ ṣe fún mi o.
Bọ̀dá Jídé, èwo lọ̀rọ̀ àǹtí àǹtí? Mo ti máa ń sọ fún yín pé àbúrò yín ni mo jẹ́. Ah, ah, ẹ pé àǹtí kúrò lórúkọ mi jàre.
Ah, ó dáa, ó dáa. Ẹ ju gbogbo ẹ̀ náà lọ. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ ní owó bí tá a wà. Ṣé rí láti bàtà tí wọnú ìlú yìí, ẹ̀yin gangan ni áńgẹ́lì tọ́lọ́run rán sí wa, èmi àti ìdílé mi. Ah, àti ìgbà tẹ́ sì ti ń ràn wá lọ́wọ́, lèmi náà ti pinnu nínú ọkàn mi wípé ìgbàkúgbà tí n bá ti ríṣẹ́, owó tí mo bá kọ́kọ́ rí, gbogbo gbèsè tá a jẹ yín pátápátá ni màá wá san. Ah, ìgbà tí màá wọlé lálẹ́ àná, tí mo kówó délé, ìgbà tí mo kó fún ìyàwó mi, ah, òun ti rò pé, ah, irọ́ o, òun ni kóun lọ sọ́dọ̀ àǹtí Níkẹ́ o, òun ni kóun kó ra àmọ́ ni rárá. Kó jẹ́ kí mi fúnra mi wá láti lè wá fi ẹ̀mí ìmoore hàn. Ìdí eléyìí, màá dúpẹ́ lọ́wọ́ yín gan, ẹ ṣé gan. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé.
Ẹ ṣé sà, mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
Ẹ ṣé.
Bọ̀dá Jídé, ọ̀rẹ́ mi àti àǹtí kejì, ó ti kọjá area sister pé kìnìún kan. Bí àǹtí mi gangan, lọmọ ìyá ọmọ bàbá mi, pé ẹbí mi, òun ni mo ṣe rí wọn. Àwọn gbogbo nǹkan tí mo dẹ̀ rí tí mo dẹ̀ ń kó lé wọn lọ́wọ́ náà, kò kúkú ṣe pé mo níṣẹ́ kan lápá àbí mo ní nǹkan kan. Ọwọ́ ẹ̀gbọ́n mi náà ni mo ti máa ń gbà. Àti pé Ọlọ́run ti tún wá ṣe, mo ti rí iṣẹ́.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Iṣẹ́ tí mo dẹ̀ rí yìí, wọ́n ní pé wọ́n máa máa post wa káàkiri. Mi wá tí mọ ibi tó máa post mi sí, ṣùgbọ́n mo wá fi ń dá yín lójú pé kété tí wọ́n bá ti post mi, màá pè yín, màá dẹ̀ pé sister kejì pé ibi báyìí ni wọ́n post mi lọ. And Bọ̀dá Jídé, ẹ má hesitate láti béèrè nǹkan kan lọ́wọ́ mi. Mo ò ṣoore fún yín gẹ́gẹ́ bí ará ìta o, àti di ẹ̀jẹ̀ àti di kan náà, ṣẹ́ gbọ́.
Kò sí problem. Ẹ ṣé, lágbára Ọlọ́run, anywhere tó ń kọ post yín sí, ẹ̀yin náà máa bá àánú Ọlọ́run pàdé. Àwa náà tẹ́ wá fẹ́ fi sílẹ̀, lágbára Ọlọ́run, nǹkan tó ti ń da fún wa kò ní dìbàjẹ́.
Àmín o.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Ìbílẹ̀.
Ọ̀yọ́ kẹrẹ kúkú láwọ̀ máa fọmọ ẹni àgbò.
Ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o.
Irú wàhálà wo ni Jídé kóra sí báyìí torí Ọlọ́run?
Dákun fi lélẹ̀ lórí àpáta, má fi lélẹ̀ lórí yanrìn. Fi lélẹ̀ lórí yanrìn, má fi lélẹ̀ lórí àpáta.
Mo sọ títí tí mo ké ké ké, mo yún yún yún.
Pápánjó àwọnúgbó, ọ̀gbàrá òjò àwọ̀ yanrìn.
Jídé ò gbà sí mi lẹ́nu.
Bínú bá bọ́ gbàrà òjò àwọ̀ yanrìn lọ gẹ́rẹ́gẹ́rẹ́.
Ọlọ́run má jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ gbé. Sọ tó.
Ìpìlẹ̀, ìpìlẹ̀,
Jẹ́ ká lè kúrò ilé ìbáyìí. Orí wàhálà iná nìyàwó kúlẹ̀. Tá a bá wí fọ́mọ ẹni àgbọ̀. Jídé. Ẹjọ́ ń bọ̀ ni mo fẹ́ wá Jídé sí báyìí tó lọ lọ. Jídé, Jídé. Ah! Ọmọ ẹni kú. Ó ṣàṣọ ìṣe ọmọ ẹni ní.
Daddy Bísí.
Ìyá Bísí.
Orí ìrònú iná lẹ ṣe wà. Ṣé ẹ̀yin mọ̀ pé ìrònú máa ń dá wàhálà ẹlẹ́sìn yan lára ni?
Ìyá Bísí, odidi ọmọ ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Jídé ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Jídé tó jẹ́ ẹnì kejì ara mi, ẹ̀jẹ̀ mi, omi ara mi tí mi ò rí ló wá ní ká fi sílẹ̀ fọlọ́run. Ṣé o mọ̀ pé ọmọ ẹni kú, ó yájọ ọmọ ẹni nù lọ ni?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Ọmọ kékeré ara mi ni mí o. Tí nǹkan bá ṣẹlẹ̀ ń sìn, èmi lẹ máa dá sí lọ́rùn. Ah, mi ò fọ́ gbòòrò ní tẹ̀ ń ro yìí, ká fi gbogbo kan lẹ̀ sílẹ̀ fọlọ́run náà.
Máa ronú mọ́.
Daddy Bísí, a máa rí wọn.
A máa rí wọn.
A máa rí wọn, ẹ fọkàn yín balẹ̀, ṣe ti gbọ́, ẹ má ronú mọ́. Ẹ wò, èmi ti ṣe oúnjẹ sílẹ̀, ẹ ká wá lọ jẹun.
Mo ti gbọ́.
Ẹ má kí mọ́. Ah ah, kí lè tún ṣe báyìí fún náà? Ah ah.
Jídé.
Ẹ ní kí ẹ fọkàn yín balẹ̀. Ẹ jẹ́ ká lọ, ẹ wá lọ jẹun.
Oúnjẹ, oúnjẹ ṣá.
Ẹ wá lọ jẹun.
Oúnjẹ ṣá.
Ẹ wá lọ jẹun.
Ìpìlẹ̀.
No, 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 I can't take that. Ẹ má disturb me.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, èèyàn ló máa ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wò àǹtí, ẹ má delay wa. Àtàrà lẹ ti wà nílé tẹ́lẹ̀ ń pè wọ́n, ọ̀dẹ̀ gbé kọ́ọ̀dù yẹn fún wọn lẹ̀. Ẹ jẹ́ ká carry operation tiwa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Madam, madam, ṣé a ní time kankan láti waste? Ṣé gbogbo ohun tíjọba fi kọ́ iléeṣẹ́ yín láti ṣàlàyé fún yín bẹ́ẹ̀? Ṣé ọ̀gá yín, tọ́gá yín bá ní nǹkan kan tó fẹ́ sọ fún wa, wọ́n mọ ibi tó ti lè rí wa. So, good day, good day, madam, good day.
Ẹ lọ, wẹ̀rẹ̀, gbé fún ọ̀fọ̀gà, ẹ lọ, ẹ lọ.
Ìpìlẹ̀.
Tí ẹ bá ń kọ́ ni mo ti ń gbé látàárọ̀ ní
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ọwọ́ ẹ̀ ní fóònù wà, ọwọ́ ẹ̀ ní fóònù wà.
Wo, wọ́n ti wá o, àwọn ìjọba ti wá o, wọ́n ti tilé epo, wọ́n ní ilẹ̀ tẹ́ kó lè po sí, wọ́n ní ilẹ̀ ìjọba ni o.
Ilẹ̀ ìjọba ni.
Wọ́n ti tì o.
Ilẹ̀ ìjọba báwo? Ilẹ̀ ìjọba, gbogbo òwe tó yẹ kí n gbà ni mo ti gbà. Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ọ̀gá, ọ̀gá, ẹ jọ̀ọ́, kí ló kù tá a fẹ́ ṣe báyìí?
Kí ló kù tẹ́ fẹ́ ṣe sí? Ẹ wò, ẹ tètè máa lọ, ó ní ọ́fíìsì ní kẹ́ ti wá bọ̀ wọ́n. Ẹ tètè máa lọ sọ́fíìsì ni o. Ẹ tètè o, ẹ tètè o, látàárọ̀.
Ìpìlẹ̀.
Sir, mo délé epo mi lánàá, mo rí pé wọ́n ti seal ẹ̀. In fact, ó wá yà mí lẹ́nu. Immediately tí mo rí léyìí, I quickly rushed down to your office. On getting there, mo rí pé ẹ ti close. Ìyẹn ló wá mú mi pé kí n máa bọ̀ lénìí. But normal, gbogbo normal thing tó yẹ kí n ṣe lórí ilẹ̀ yẹn, in fact, títí kan sí ọ̀fọ̀ ilẹ̀ yẹn mo gbà. Approval ilé epo yẹn kí n tó kọ́, mo ti gba approval gbogbo ẹ̀. But to my surprise, I don't know kí ló ṣẹlẹ̀ ọ̀gá, kí ló ṣẹlẹ̀ tán fi wá tì í.
Mr. Man, gbogbo àlàyé tẹ́ ṣe pátápátá ló yé mi o. Wọ́n fẹ́ kí nǹkan dá yín lójú pé èmi kọ́ mo ti lé epo yín o, ìjọba ló ti lé epo yín o. Ẹnì kan dẹ̀ kí ń já wá dé. Ó ti ẹ ń sọ pé ilẹ̀ tẹ fi kọ́ lé epo sí, ẹ ti gba document kan, ẹ ti ṣe paperwork kan. Tẹ́ bá ṣe necessary document ẹ kẹ́ ẹ ṣe, ìjọba ò ní gbalẹ̀ lọ́wọ́ yín. Ẹ wo bí báyìí, advice mo máa fún yín kẹ́ má lọ lose ọ̀nà méjì ni pé date tí government fún yín tó bá fi lè pé tẹ́ ẹ̀ kẹrù yín kò ń bẹ̀, ọ̀nà méjì lè máa lose nìyẹn o, tó kọ́ wọ́n á kó ẹrù yín lọ, ilẹ̀ ò tún ní bọ́ sí yín lọ́wọ́ o. So máa advice pé kẹ́ ẹ fast sí kẹ́ lọ kó gbẹrù yín kò ń bẹ̀ o.
Mo understand, ṣe rí, èmi àti yín a lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin, ó yé mi, ṣe get. I believe you can still help me. Èmi náà má dẹ̀ tọ́mọlúwàbí mi ṣe.
Mr. Man, mo get nǹkan tẹ́ ń sọ. Ẹ fẹ́ bribe mi nìyẹn o.
No, no, no.
No, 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 ẹ má worry. Ṣé rí ìjọba tó wà ń ta yìí kò fààyè gba gbogbo rádaràda tó ń ṣe bọ̀ látẹ̀yìnwá o. Tẹ́nìkan bá ní kẹ́ lọ mú kan wá ń bì kan, Ó fọwọ́n fẹ́ gbó lọ́wọ́ yín ni o, torí ìjọba máa ṣe nǹkan tó máa ṣe náà máa ṣe o. So advice máa fún yín tó máa tó mo tún lè fún yín tó rán yín létí lẹ́ẹ̀kejì ni pé ẹ lọ kó ẹrù kó lórí ilẹ̀ yẹn, kẹ́ ẹ má lù sọ̀nà méjì o, because tó dé tó fún yín tó bá ti pé, wọ́n á palẹ̀ gbẹrù tó wà ń bẹ̀, ilẹ̀ tó ní bọ́ sí yín lọ́wọ́ o.
Ok, mo ti gbọ́, but mo believe pé ẹ̀yin náà lẹ ṣì lè ṣe.
Mr. Man, I can see you are not ready to learn. Okay, leave my office, please.
But.
Please, sir, respect yourself. Please leave my office, please.
Ọ̀gá, ẹ lè understand tí mò ń try láti sọ ni, as in gbogbo tó yẹ ká gbà láti gbà. On getting to the office now, ní secretary fún mi lẹ́tà pé wọ́n ti revoke license wa.
So ẹ̀yin ò tí ì rí lẹ́tà tẹ́lẹ̀?
I'm just seeing it, mo ṣe ń rí sí ni, ọ̀gá.
Wọ́n ti revoke ẹ̀.
Gẹ́gẹ́ bá àmọ̀ràn tèmi, bẹ́ẹ̀ kò bá ní pé n kò ń ṣe mọ̀lẹ́bí yín, bẹ́ẹ̀ bá ní rò pé n kò ń ṣe iye kan yín àbọ̀bà kan yín, àmọ́ ayé ti gbẹgẹ́, ayé tó tó fún un. Gbàdá lámọ̀ràn pé bóyá kẹ́ ẹ jẹ́ kájọ dọ́dọ̀ àfààní kẹ́ ẹ tẹ̀lé mi débẹ̀.
Ìpìlẹ̀, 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 ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwọ̀. Ìpìlẹ̀, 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 ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwọ̀. Ìpìlẹ̀. Ìpìlẹ̀, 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 agogo ṣe ní ìpìlẹ̀. Ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé máa wò. Típìlẹ̀ ò bá rinlẹ̀ ilé lè wò. Ìpìlẹ̀, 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 ìpìlẹ̀,